Gan mi ò mú kan mọ́ kan rí, tó ń jẹ́ kí mo mú kan mọ́ kan kí àrà kó sọpa mi.
Ọ̀fà Mukaila, ibi àṣekágbá rẹ nù. Àṣekágbé ètùtù sọ ìrẹ ọ̀hún nù. Sọ̀rọ̀ mi dúdú tó ń wọ̀ ní kòkò rẹ o, ọlọ́gbé lọ́ra tó bá ti gbé lọ́ra ṣẹ̀dá ṣẹ̀dá ọkọ rẹ̀. Ó yá, máa wí tẹ̀lé mi. Sọ pé Olúgbọ́ ló ní ọkọ́kọ́ gbọ́.
Olúgbọ́ ló.
Sọ.
Ẹlẹ́wọ̀n nù.
Tó bá sọ yé lẹ̀tọ̀ sí fọmọ lórí ọmọ burúkú yìí. Ha, takùlà takùlà, láìláìláìlá láìláìláìlá. Ah, Islam fún ọjọ́ tí wọ́n fẹ́ mọ́ ṣe yìí.
Torí ẹ̀kọ́ mi náà mo ṣe wá.
Ah, tó sì mọ̀ pé mo mọ̀ sọ gbẹ̀ fún dáadé lé pé ẹ má máa mú kan dúdú mọ́ kan, mo lè mọ̀ sọ kúránù fún ọ, kúránù sì mú kúránù ọ̀rọ̀ ọlọ́ọ̀ni.
Kí ni bá a mọ́ ni?
Láìláìláìlá láìláìláìlá.
Afẹ́jọ́ tí náà mo ń ṣe.
Èmi gan tí mo já àfa rẹ gan, mi ò mú kan mọ́ kan rí, tó ń jẹ́ kí mo mú kan mọ́ kan kí àrà kó sọpa mi.
Sọlọ́dẹ tí ó torí atẹ́gùn lọ ìbọn o.
Àfà.
Àfẹ́ ní èṣù bá ṣe.
Ṣéwù. Kò sọlọ́dẹ. Ṣéwù àgbà.
So, Vinci.
Ṣéwù. Àfà mọ̀ ń gbọ́n. Àfà kì í mọ̀ ṣe gírí. Yẹ mo kú àfà. Bàbá, ẹ jọ̀ọ́, kí ló nà àbáyọ?
Ọ̀nà àbáyọ ẹ̀wẹ̀. Ọ̀nà àbáyọ ẹnu rẹ̀ ló kó bá bó ti wà kò sátọ̀sí mọ́. Tí ẹ ti ta.
Dúró awo, o sì bá ń like rẹ̀, kó comment, kó share rẹ̀, kó sì follow mi, yóò dáa fún ọ. Ó káre, ó káre, ọmọ rẹ bí yẹn, yóò dáa tí ò ní ta.